Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
A wá ṣe kí ni? A wá mú date. Tí wọn bá tí inform ẹni yẹn, wọn ò lè mú date. Ṣóyè yín? Because a lot of people wọ́n ń gbé gbági, ààrí nurse, ààrí Darosha. Àwọn yẹn náà sì máa wá. Ṣóyè yín? Wọ́n sì máa wá. Àwọn tán really fẹ́ bá sọ̀rọ̀ ní àná, àwọn ní Prime Boy àti Spending, àwọn náà ní àná. Ní ọjọ́ míì, ó máa kan nurse tí wọ́n bá ṣe dáadáa. Ideally, ó yẹ kán bá gbogbo wọn sọ̀rọ̀ títí dé orí driver. Ṣòye yín? Títí dé orí driver, kí wọ́n béèrè bí wọ́n wá fact ni, wọ́n wá òótọ́ ọ̀rọ̀, wọ́n wá kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀, ohun tó rí lè ṣẹlẹ̀. Ẹ lè sọ pé ẹ fẹ́ ti coroner inquest pa, ẹ tí ì bá nọ́ọ̀sì sọ̀rọ̀, ẹ tí ì bá Darosha sọ̀rọ̀, ẹ tí ì bá driver sọ̀rọ̀. I think that coroner inquest was not hold fine. Me understand yìí. It was held yesterday. Wọ́n ṣe ní àná, wọn kàn pẹ́ ni. Wọn ò pẹ́ because number one, wọ́n pẹ́ bẹ̀rẹ̀. Ideally, coroner inquest ó yẹ kó bẹ̀rẹ̀ ní ọwọ́ àárọ̀. Ọwọ́ àárọ̀, kì í ṣe ní aago 1 ọ̀sán. Aago 1, wọ́n rẹ̀ tún pa generator. Generator ṣiṣẹ́ díẹ̀, wọ́n pa á. Kò síná, kò sí fan, gbogbo bẹ́ẹ̀ gbóná lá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 , táwọn èèyàn sweat bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀. There was no proper arrangement. A courtroom is not supposed to be like, it's supposed to be conducive for the general public. Ó yẹ kí àwọn èèyàn wá kán jókòó, kán relax. Ṣùgbọ́n irọ́ ni. Wọ́n ní ooru mú àwọn èèyàn rẹpẹtẹ, wọ́n náwọn èèyàn làágùn. Generator, wọ́n pa generator, ṣiṣẹ́ dé stage kan, ó kú. Coroner inquest, courtroom ṣe kí ni? Ó dúdú, kò sí nọ́mbẹ̀, kò sí kankan. It's not supposed to be, but yẹn lọ bẹ́ẹ̀. So àwọn méjì tí wọ́n fẹ́ bá sọ̀rọ̀ lánàá ni wọ́n ti bá sọ̀rọ̀. Spending, even though wọ́n bá kí lorúkọ bọ̀bọ́ yìí, Prime Boy. Èmi expect pé Prime Boy ló yẹ kán kọ́kọ́ pè number one kó tó pe Spending. Tí ẹ bá rántí ní last year, nígbà tí Prime Boy fẹ́ wá sọ̀rọ̀, ìgbà yẹn ni wọ́n ti coroner inquest pa. Èmi feel, èmi ni o, that is my own feelings. Your own feelings may differ. You may have a different opinion. Everybody is entitled to his or her own opinion. Ṣó ti yé yín? In my own opinion, mo expect kán kọ́kọ́ bá Prime Boy sọ̀rọ̀, kán kọ́kọ́ pè wá síwájú kó wá jẹ́jọ́, nítorí pé orí tiẹ̀ ni wọ́n ti stop. Ṣó yé yín? Orí tiẹ̀ ni wọ́n ti stop ní last year. So mo expect kó jẹ́ òní number one, but wọ́n ṣe bẹ́ẹ̀. Wọ́n fi Prime Boy ṣe number two. Wọ́n pe Spending. Magistrate ló sì ń bá Spending sọ̀rọ̀. Ṣó yé yín? Magistrate nìkan, judge tó ní court yẹn gangan, tó wà in charge of the court, wọ́n máa ń sọ pé àwọn náà ní court because àwọn náà wà in charge. Ó nìkan ló sì bá Spending sọ̀rọ̀. Kò tíì sí cross examination. Tí magistrate tó bá kọ́kọ́ sọ̀rọ̀ bẹ́yẹn, ká ní kò ń ṣe pé kí lórúkọ bọ̀bọ́ yìí náà, Spending, ká ní kò ń ṣe pé ó bẹ̀rẹ̀ sí ní choke, ó bẹ̀rẹ̀ sí ní rẹ̀, wọ́n ní láti bọ́ aṣọ ẹ̀, wọ́n ní láti lọ fún lómi, ó ń gbàwẹ̀, ooru dẹ̀ mú. Tẹ bá rí aṣọ ẹ̀, hooded ni, hooded, àwọn aṣọ tó máa ń dà borí, tó máa ń ní fìlà yẹn ni. So ó dì bí ẹni pé èèyàn wà nínú bí a ṣe máa ń dì nílùú òyìnbó ló ṣe dì ní temperature tó yẹ pé temperature ọbẹ̀ yẹn ní àná, tán bá wo temperature inú court yẹn lánàá, á lé ní 40 degrees. So it is likely for him, for any other person, kí wọ́n react bó ṣe react yẹn. Ṣó ti yé yín?
But my concern is, number one, kí ló dé tí wọ́n kọ́kọ́ pe Prime Boy? Mr. Kevin, God bless you. Kí ló dé tí wọ́n kọ́kọ́? Because orí Prime Boy ní ti last one ti dá dúró. So I expected the judge to ask Prime Boy to come forward, kàn wá gba statement ẹnu ẹ̀. It didn't go that way. Fine. Wọ́n pe Spending. Magistrate nìkan ló sì bá Spending sọ̀rọ̀ throughout àná. In the next sitting tí wọ́n bá tún máa padà wá, ó máa continue ọ̀rọ̀ ẹ̀. Tó bá wá sọ̀rọ̀ tán, àwọn lawyers á wá dìde. Then ibi gangan ni ẹjọ́ ló ti bẹ̀rẹ̀. Wọ́n wá fún ní cross examination. Any lawyer present has every right to cross examine his statement. Ibi ni wọ́n ti wá máa béèrè gbogbo àwọn nǹkan tó ó ń ká wa lára pé kò ráyè sọ lánàá. Ibi ni àwọn lawyers tí wọ́n ti wá máa béèrè, ṣóyè yín, pé, "Ah, Spending, aago mélòó lẹ kúrò nílé?" Ó ní nígbà tí wọ́n dé Ìkòròdú pé òun àti Prime Boy wọ́n ní argument, ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀? Àwọn even àwọn questions tí kò wà prepared fún, àwọn questions tó ti prepare, wọ́n á tún béèrè ní another way, same question, wọ́n á twist ẹ̀. Àwọn lọ́ọ̀yà tiẹ̀ máa wà ńbẹ̀, entertainment lawyer máa wà ńbẹ̀, lawyer court máa wà ńbẹ̀, government lawyer ó máa wà ńbẹ̀. Oríṣiríṣi lọ́ọ̀yà ló lè wọlé. Even wọ́n ní àwọn kan rán lọ́ọ̀yà wá, àwọn, mo ti gbàgbé orúkọ àwọn ladies méjì kan báyìí. Wọ́n ní wọ́n gba lọ́ọ̀yà kan, wọ́n lòun náà wá. So everybody is allowed, the general public is allowed to come. The place is open to the general public. So wọ́n máa máa béèrè question lọ́wọ́ ẹ̀. Níbi tẹ́ ti máa mọ̀ nìyẹn bóyá ó sòótọ́ àbí ó ń parọ́. Ẹ máa rí countenance ẹ̀, eye contact ẹ̀. Wọ́n máa máa dá question. Kò sí bó ṣe lè plan ẹ̀ tó, ẹni tí kò bá sòótọ́, ó máa gbé gbági. Wọ́n lè béèrè aago tó rí Mohbad last ní ọ̀nà mẹ́fà tí kò ní mọ̀ pé nǹkan tó ń béèrè nìyẹn. Ṣóyè yín? Then kí ló fàjà? Because ó sọ pé òun àti Prime Boy ọ̀dọ́, ó sọ nǹkan tó fàjà. Ó ní kí náà sì ń pè Mohbad, ó ló ti wà highly, ó ti wà, ó ti high. Ó ní gbogbo wọn ti mọtí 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 nílé Chief Cubana priest, àbí báwọn náà ṣe máa ń pè é, Cubana Chief Priest. Ó ní wọ́n fún wọn lọ́tí mu. Ibẹ̀ náà kọ́kọ́ yà sí wọ́n tó máa lọ sínú hall tí wọ́n ti fẹ́ ṣe show, venue tí wọ́n ti fẹ́ ṣe show. Ibẹ̀ kan náà lọ straight. Wọ́n kọ́kọ́ lọ sọ́dọ̀ Cubana Chief Priest níbi tó ti fọtí rẹpẹtẹ ṣe wọ́n lálejò. So gbogbo wọn, it looks as if gbogbo wọn ti mọtí rẹpẹtẹ. But why tí ọtí yẹn kò affect àwọn tó kù, tó jẹ́ pé Mohbad nìkan ló affect? Ìyẹn ni mi ò mọ̀. Why tí àwọn tó kù ò high, tó jẹ́ why tí Prime Boy ò high, why tí Spendi ò high, why tí any other person ò high, tó jẹ́ pé Mohbad nìkan ló high? Spendi sọ̀rọ̀, ó ní nígbà tí ìjà bẹ̀rẹ̀, ó ní Mohbad was literally fighting all of them, pé ó ti high, gbogbo wọn ti yó bámbám. Èmi ò mọ̀ bẹ́ẹ̀ wọ́n spike ọtí tiẹ̀ ní. I wouldn't know. I was not there. He was seriously agitated. He was fighting people. When Prime Boy wanted to calm him down, he got so upset. He had to come out of the car. He wanted to punch Prime Boy. I think he did. Wọ́n ló fẹ́ punch Prime Boy bẹ́lẹ̀ kejì. Prime Boy dodge. Wọ́n ló fi ẹ̀ṣẹ́, ó fi wọnú gíláàsì mọ́tò. Ó dẹ̀ ní kí Prime Boy bọ́lẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Prime Boy dẹ̀ bọ́lẹ̀, ó bá tiẹ̀ lọ. Ṣóyè yín? Ó ní wọ́n jà. Ó ní kó tó kúrò nílé, Wùnmí àti ọkọ ẹ̀ Mohbad, ó ní wọ́n jà. Nígbà tán dé Kòròdú, ó ní ìjà yẹn tough. Ó ní wọ́n jà. Ó ní òun wà lẹ́yìn. Ó ní wọ́n jà. Ó lóun láti gbé Liam kí gbogbo gíláàsì mọ́tò tó fọ́ kó má bàa fara pa Ṣó ti yé yín? Kó má bàa wound, ó lóun láti gbé Liam. Ó ní ìjà yẹn pọ̀. Èmi expect ẹ̀, even though it is too, ó look like it is too early, it's never too early to say what actually caused the fight. Ní tèmi, èmi ò mọ tóníkálukú. Ní tèmi, I'm speaking on behalf of Yeye Oge. I'm speaking on behalf of myself. Èmi expect ẹ̀, even though wọ́n ti sún síwájú, èmi expect ẹ̀ pé bó ṣe ń sọ̀rọ̀ yẹn, kó ní à ohun tó fàjà lélẹ̀, because téèyàn bá mọ ohun tó fàjà, ó máa look like èèyàn kàn ń rojọ́ ṣá. Èmi expect little tó sọ, ah, nígbà tí wọ́n wà nínú mọ́tò, Mohbad sọ nǹkan báyìí, Wùmí sọ nǹkan báyìí, ìjà dẹ̀ bẹ̀rẹ̀, something like that. Ohun tó fàjà lélẹ́yìí, so that ó máa jẹ́ gẹ́gẹ́ bí arrow láti lè mọ ibi tí ìjà yẹn lè parí sí. Ó máa fún àwọn èèyàn ní deep insight láti lè mọ̀ bí ìjà yẹn tough, ó lè dé stage tí kú ti lè dé, yes or no, instead of saying wọ́n wá jà. Even though lóòótọ́ ṣe mọ̀, èmi expect kan instead kó máa sọ pé òun àti Cynthia cy wọ́n jà, they had a fight, a serious fight. Èmi expect kó sọ pé Mohbad said this, Cynthia said that, they were fighting because of so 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 and so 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 so. At the end of the day, ìjà yẹn parí, ta ló wá wọn settle ẹ̀? Èmi expect kó mú lẹ́sẹsẹ, even though judge yẹn ló ń béèrè lọ́wọ́ ẹ̀. Judge yẹn kò ó magistrate yẹn, ó dàbẹ̀ pé kò really fẹ́ lójú tèmi ní pẹ̀lú gbogbo nǹkan tí àwọn, because mo wo show láàánú títí dé alẹ́ ṣuṣu. Ṣó ti yé yín? Ni mò ń gbọ́ àwọn tó lọ bẹ̀, the same thing ni gbogbo wọn sọ. Kò sẹ́ni tó sọ something different. A lot of them who witnessed the sitting yesterday were saying the same thing. Ṣó yé yín? Èmi expect, kò sí nǹkan tí adájọ́ lè béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀, because wọ́n fún ẹ ní chance, wọ́n fún ẹ ní floor pé kó ṣàlàyé kí ló ṣẹlẹ̀ ní ọ̀nà sí Kòròdú nígbà tá à ń lọ, ohun tó fàjà lélẹ̀. Wùmí sọ pé, àbí Mohbad sọ pé, àbí ìwọ ló sọ pé, àbí driver ló sọ̀rọ̀. Aṣá ní kankan tó aggravate Mohbad, á ní kankan tó fa ìjà. Èmi believe pé àwọn kókó ọ̀rọ̀ tó yẹ kó kọ́kọ́ sọ nìyẹn, kókó nìyẹn, kókó, not wọ́n jà, wọ́n jàjà yẹn, they were arguing, they were fighting. Ó sọ̀rọ̀ débi pé Wùmí ó kó aṣọ mọ́ Mohbad lọ́rùn. Fún kí ni? Ẹ ọkọ àtìyàwó ò ṣàlè jókòó sínú mọ́tò kí ìyàwó kan déédéé máa kó aṣọ mọ́ ọkọ ẹ̀ lọ́rùn, kó má sí anything tó ṣẹlẹ̀. Sister Bola Wosilat, how are you, my gorgeous sis? Good afternoon, my favorite. How are you doing? Well done, sis. Thank you, I'm doing great. Èmi expect ẹ̀ wọ́n jà nítorí pé ice cream, àbí wọ́n jà màlà, ẹ̀ Mohbad mú ẹran lórí ọbẹ̀ Wùmí, inú bí Wùmí, ó dìde, Mohbad ṣe gbá, something like to give us clearer insights. But he didn't do that. He said wọ́n jà on three occasions. He never mentioned what caused the fight. So it's making everybody to sit on the fence. We are neither here nor there. So ó tún sọ̀rọ̀ pé nígbà tán kúrò, ó ní kán tó kúrò ní Kòròdú, ó ní atmosphere Ìkòròdú yẹn kò really, it wasn't really conducive. Ó ní Mohbad ó fẹ́ tètè kúrò lórí stage kó dẹ̀ máa lọlé. So ìbínú, èmi feel pé Mohbad ti rí àwọn nǹkan kan. That is me. Ní tèmi, mo feel because kó tó lè máa kanra pé òun láti máa lọlé, no, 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 mi ì lè dúró sí bíbá yìí mọ́, mo ó yá, ilé, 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 ilé. Èmi mo feel pé bí ó rí àwọn nǹkan kan àbí kinní kan ń bọ́dà ẹ̀. So ó ní wọ́n fẹ́ máa sá lọ, ó ní Mohbad fẹ́ tètè kúrò ńbẹ̀. Unfortunately for them, àwọn vehicles tó wá lẹ́yìn tiwọn, wọ́n ti block wọn. Sister Christiana B Digital, how are you, my gorgeous sis? Samosu Best, I sight you. A lot of vehicles ó ti block wọn, wọn ò lè fò, mọ́tò wọn ò ní wing, so they had to wait. Níbi tí wọ́n ti ń wait yẹn, ibẹ̀ ni ó ti wà agitated, tó ti wà aggravated. Ibẹ̀ ló já wọn àti Prime Boy ti bẹ̀rẹ̀. But kò sọ pé Prime Boy ń lù ú, ó ní Mohbad ń lu Prime Boy, not Prime Boy didn't retaliate. Ọlọ́run ló yọ Prime Boy, Ọlọ́run ló yọ tí kò sọ pé àjẹ́ kí n gbá etí tiẹ̀ pọ̀. Ọ̀dọ́ Prime Boy ti sọ náà, ó ní wọn bí ń kú, ó ní because àwọn èèyàn wà ń bẹ̀, ó ní wọ́n á gbèjà ẹ̀, wọ́n á dẹ̀ lù ú pa síbẹ̀. Ó ní so òun mú mọ́ra. Spending dẹ̀ sọ same thing, ó ní Mohbad ń lù ú, but Prime Boy dodge.
Níbi tó ti dodge, ó fẹ̀ṣẹ́. Ẹ máa gbọ́ kínní ibi tí mò ń lọ lálẹ́ yìí nìyẹn. A ti sọ kínní rí nígbà tí case ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, bá mi ṣí ẹ̀. Ó ló fẹ̀ṣẹ́, ó fẹ̀ṣẹ́ punch. You know, if you wanted to punch something, you will use your fist. You will use your fist. O ò ní lo elbow. Kò sẹ́ni tó ń fi elbow punch. So ó ló fẹ́ punch Prime Boy, ọwọ́ ẹ̀, his fist went through the window, you know, the rear window, window kékeré mọ́ńbóló. Tẹ́ bá mọ àwọn mọ́tò kan tó yẹ pé wọ́n máa ń ní window ńlá, wọ́n tún wá ṣe bíi kékeré kan tó máa ń dàbí triangle sí ẹ̀yìn ẹ̀. You know, Unique Afno signature too. Very correct. All the projects he see is not good. God bless you. You know, ẹ̀ṣẹ́ is not good people around him. Èmi feel that is exactly what I ẹ̀ṣẹ́ jàre, Sister Unique Afnold. You know, ẹ̀ṣẹ́ lèèyàn fi ń ẹ̀ṣẹ́ lè téèyàn bá fẹ́ punch. If you want to punch anything, you don't punch with your elbow. You don't even punch with your arm. You punch with your fist. Abẹ̀ṣẹ́ kù bí òjò, èèyàn máa ń ṣu ẹ̀ṣẹ́ ni. If you want to punch anything, wàá ṣu ẹ̀ṣẹ́, wàá ṣù báyìí. Kì í ṣe bíi ni wàá gbé lọ sínú glass gbòòsà. It doesn't make sense. Láì ṣe wèrè. So definitely, if Spending's statement was true, he must have punched that glass with his fist. Ibi ni gbòòsà gbòòsà, not here. Ṣó ti yé yín? So let us assume whatever he said was true. Okay, let us assume. Based on assumption now. So ó ní kíní dẹ̀ bá tiẹ̀ lọ, Prime Boy ó ṣe kíní, ó bá tiẹ̀ lọ. He never came back. At the end of the day, ọ̀nà ti clear. So the driver started driving. Ó ní níbi tí wọ́n ti ń lọ, ẹ máa gbọ́ o, magistrate ò jẹ́ kó sọ̀rọ̀. Magistrate ní ẹ̀hẹ́n, kí ló wá ṣẹlẹ̀ nígbà tí ẹ délé? So no, ó wá ní nígbà tí wọ́n lọ, nígbà tí wọ́n dọ́nà, magistrate ní kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ wá délé? You know, magistrate yẹn bí a kò fẹ́ kó sọ ohun tó ṣẹlẹ̀ lọ́nà. That is my own, my thought. Because nígbà tó sọ pé nígbà tá à ń lọ, nígbà tá a wá dọ́nà, mo expect kí magistrate kó wà eager láti gbọ́ pé kí ló ṣẹlẹ̀ lọ́nà. Just like any other person. Pé ẹ̀hẹ́n, nígbà tá a wá dọ́nà, kí ló ṣẹlẹ̀? Nígbà tó sọ pé nígbà tá a wá dọ́nà, bá ṣe ń lọ yẹn, Wùmí àti Mohbad wá bẹ̀rẹ̀ sí ní jà. Wùmí wá ní kí mọ́tò park nígbà tá a wá dọ́nà, nígbà tá a wá délé. Nígbà tá a wá délé, kí ló ṣẹlẹ̀? So ó divert attention ẹ̀ láti sọ ilé tó ṣẹlẹ̀ lọ́nà. Although wọ́n ní ó padà sí later. Kìíní kan ṣe nínú ẹ̀ pé ah, ah, kìíní wà very important láti sọ. So he actually went back to say it pé ní ọ̀nà nígbà tó ń bọ̀, Wùmí àti Mohbad ṣe kíni, wọ́n tún jà, ó di ìjà mélòó, ó di méjì. So wọ́n ní magistrate yẹn wá sọ pé okay, okay, ìgbà tá a wá délé ńkọ́, ká tó délé, you know, ó ń try láti sọ òótọ́. Kudos to him, even though kò ráyè sọ̀rọ̀ tán, ó try. Pé kó tó délé o, ní bus stop, ṣé Orchid bus stop àbí Chevron bus stop, mo máa ń gbé síra, méjèèjì máa ń sound the same létí mi. Mo máa ń gbé méjèèjì síra. Orchid bus stop, pé nígbà tán débẹ̀, pé ìjà ṣẹ̀ṣẹ̀ wá ṣẹlẹ̀, pé Mohbad àti Wùmí wọ́n ń jà débi pé wọ́n Wùmí kó aṣọ mọ́ lọ́rùn, ó hù kó aṣọ ẹ̀, ó hù kó ẹ̀ mọ́ lọ́rùn, wọ́n láti park. You know, mọ́tò bíi mẹ́ta mẹ́rin tán gbé lọ, gbogbo ẹ̀ láti park. Wọ́n ní Wùmí sọ pé òun ò lè gbé ọmọ òun lọ sí ilé yẹn lọ sùn, òun ò lè, pẹ̀lú kan tó ṣẹlẹ̀ lọ́nà, òun ò lè gbé ọmọ òun lọ sí inú ilé yẹn lọ sùn sí inú ilé kan náà pẹ̀lú Mohbad lálẹ́, kò lè ṣẹlẹ̀. Ibi tí mo ti fault àwọn ọ̀rẹ́ Mohbad nìyẹn. Ẹ bá jẹ́ kó gbé ọmọ ẹ̀ kó máa lọ sọ́tẹ̀l. Wọ́n ló sọ pé òun máa lọ sọ́tẹ̀l because incident kan ṣẹlẹ̀ lọ́nà. So ibi tí Spending ti padà sí nìyẹn, because of the incident that happened on their way. So ó wá sọ pé no, òun ò lè lọlé, ó risky fún òun láti gbé ọmọ, òun ò lè gbé ọmọ òun lọ sí inú ilé kan náà tí Mohbad máa wà lálẹ́, kò lè possible. Ní bus stop tá a dé Ní ẹnu ọ̀nà tá a dé yìí, instead kí n máa tẹ̀lé yín máa lọ nú ilé, ẹ jẹ́ kí n máa lọ sọ́tẹ̀ pẹ̀lú ọmọ mi. You should have allowed her to go to the hotel. Ó likely kí Mohbad má kú tó bá jẹ́ pé ẹ gbà kó gbé ọmọ ẹ̀ kó máa lọ sọ́tẹ̀l. Èmi ò mọrú incident tó sọ pé ó ṣẹlẹ̀ lọ́nà tó fi ní òun ò lè gbà kí òun àtọmọ òun kan sùn sí ilé kan náà tí Mohbad máa sùn sí lálẹ́, pé ó dangerous fún òun àtọmọ òun, òun ò lè gbà. So ó likely kó jẹ́ pé issue yẹn has to do with her child, and she doesn't feel safe sleeping in the same house under the same roof with Mohbad. Spendi ò sọ eléyìí, èmi ni mo sọ pé ó likely, because ohun tó bá lè mú láti sọ pé mi ò lè lọ léyẹn lọ sùn lálẹ́ yìí, ẹ jẹ́ kí n máa lọ sọ́tẹ́ẹ̀ lọ sùn, mi ò lè gbé ọmọ mi kí èmi àtọmọ mi kájọ lọ sùn lẹ́kan náà lálẹ́ lálẹ́ pẹ̀lú gbogbo ohun tó ti ṣẹlẹ̀ lọ́nà bá ṣe ń bọ̀ yìí, ó risky, ẹ jẹ́ kí n lọ sùn hotel. So èmi feel pé it may have something to do with Liam, bóyá ẹ̀rù ń bà á ohun tó ṣẹlẹ̀ ní Third Mainland Bridge àbí bridge náà sọ pé wọ́n ti park yẹn, kó má bàa ṣẹlẹ̀. So wọ́n ní Wùmí ló sọ fún driver yẹn kó stop, stop, èmi ò lọ mọ́, mo máa bọ́lẹ̀, mo lè máa gbé ọmọ mi bọ́lẹ̀, èmi ò lọ mọ́, ẹ jẹ́ máa gba bíbá ẹ lọ sótẹ́ mi, ó risky fún mi pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ nísìn níbi tá a ti ń bọ̀ yìí, kí n tún máa bá Mohbad lọ sínú ilé kan náà lọ sùn, ẹ rọ̀, ẹ jẹ́ máa lọ sótẹ́ẹ̀l. So ibi tẹ́mi ti fault àwọn tán jọ rìn nìyẹn pé ẹ̀bá kan allow ẹ̀ kó máa lọ. Okay, you are right, for peace sake, find an hotel, go to the hotel, pass the night there with your child. Bóyá by that time tí Mohbad máa fi délé, ọkàn á ti calm down. But wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀, wọ́n ló gbé ọmọ ẹ̀, ó gbé ọmọ ẹ̀, ó gbé síbì kan, ó lọ bá Mohbad jà physical ní orí títì. Ohun tí wọ́n sọ, àwọn tó lọ bẹ̀, the same thing náà jọ sọ, àwọn tó sọ̀rọ̀. So something, ìjà kìíní kan, èmi ò mọ̀ ìjà yẹn ṣe pé kò dárúkọ ohun tó fàjà. Èmi kàn lè guess ni pé maybe it has to do with the child. I don't know. Àwọn tó wà ń bẹ̀, wọn ò fẹ́ sọ. Spendi ò sọ nǹkan tó kọ̀ síjà, ó ṣàsọ pé wọ́n jà, wọ́n jà nígbà tán bọ̀, wọ́n jà nígbà tán dé Kòròdú, wọ́n jà ní kìnìkan kìnìkan, wọ́n tún jà nígbà tán fẹ́ dé bus stop kan. Ó ní at the end of the day, Wùmí láti bọ́lẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀, wọ́n ń gbé sí another car, kì í ṣe mọ́tò kan náà ló gbé wọn délé. Wọ́n láti, because at the heat of the moment, ó ń gbóná, ó ń yọrùkú. Mohbad àti Wùmí, àwọn méjèèjì, wọn lè jọ wà nínú mọ́tò kan náà papọ̀, wàhálà máa so. Oníṣòwò Mohbad ó wà nínú mọ́tò tó yẹ kó wà, Wùmí ó gbé ọmọ ẹ̀, ó lọ sí another vehicle. Vehicle yẹn ló wá ṣe kíni, ló wá gbé wọn lọ. Ó ní sọ wọ́n lọ lé lọ́tọ̀ọ̀tọ̀ nínú mọ́tò ọ̀tọ̀ọ̀tọ̀. That was what Spendi said yesterday. They didn't arrive in the same vehicle, different vehicles lọ́tọ̀ọ̀tọ̀. Ó ní nígbà tán dẹ̀ délé, Mohbad lọ sí sitting room, ó ń bá wọn boys ṣeré, ó ń bá wọn ṣe fàájì. Ó ní later later ni Mohbad sọ fún un pé ọwọ́ òun ó ń dùn, má jẹ́ kóun kú báyìí. Ó ní ìjà ṣẹlẹ̀, ó dà pé sọ pé ìjà ṣẹlẹ̀ nínú ilé, mo ti gbàgbé yẹ. Nígbà tán délé tán, ó ní Wùmí gòkè, ó ní Mohbad jókòó sí living room. Ó nígbà tó tún yá, bí wọ́n tún bẹ̀rẹ̀ another round of ìjà. Throughout that day ṣá, kájà sọ pé wọ́n fi jà. But níbi tí kinní kan tó ti kọ mí lóminú ni pé tí ọkọ àtìyàwó bá tiẹ̀ ń jà, ṣé àwọn tó kù ò lè mú wọn ni kán làjà ni? Why tí Mohbad àti ìyàwó ẹ̀ ṣe máa ja ìjà tó terrible, tí gbogbo lémì tìtì, tí gbogbo ẹ̀ gbóná lálálálá, tí kò sí àwọn ọ̀rẹ́ ẹ̀? Kí ni Àdúrà ń wò? Kí ni Dàróṣà ń wò? Kí ni DJ Bami ń wò? Ọ̀dọ́ wọn ní ìjà yẹn tough, pé ìjà yẹn tough nínú ilé again, nígbà tán délé again. So ó ní afterwards, after the ìjà ni Mohbad wá sọ fún un pé ọwọ́ òun ó ń rò ń gan, ó ń dùn. Ẹ má jẹ́ Spendi, o lè máa wò mí báyìí náà, kí ọwọ́ ẹ máa affect mi. Oníṣòwò Wọ́n pe nọ́ọ̀sì tiẹ̀ bí a phone call lò lọ, ó lóun wá fún wọn ní nọ́mbà pé, "Okay, in that case you can use my own nurse." So ibi tó sọ̀rọ̀ dé nìyẹn, wọn ò jẹ́ kó sọ̀rọ̀ dé bí alábẹ́rẹ́ tí gbogbo ẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa choke. He wanted to say more, but wé ooru nú court yẹn kò jẹ́ kó sọ̀rọ̀ tán, pé òun fún wọn ní kinní, òun dẹ̀ kúrò ńbẹ̀. So kò sí àyè fún cross examination, kò sí àyè fún àwọn other lawyers láti sọ pé, "Okay, sit down, kí ni ó fa ìjà ní alákọ̀ọ́kọ́? Kí ló fàjà? Kí ni reason tí Wùmí, because wà nínú mọ́tò, kí ni reason tí Wùmí fi bọ́lẹ̀ tó fi sọ fún driver pé kó park, kó park, kó park, kó park, òun ò ní tẹ̀lé wọn délé sẹ́, ibi ìlò àti máa ibi ìlò fẹ́ gbà lọ hotel?" Ó yẹ kán béèrè. A lot of questions to be asked, but nítorí pé he felt sick, díẹ̀ ló kù kó dákú wáyé pé wọ́n tètè tètè fún ní ventilation níbi wọ́n ṣí window àbí wọ́n gbé lọ síbi tátẹ́gùn tí ń fẹ́. He nearly passed out yesterday. Òru ti mú jù wọ́n láti bọ́ṣọ ẹ̀. Wọ́n ló sọ pé omi, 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 wọ́n láti máa fún lómi ọ títí ó fẹ́ fi dákú yẹn. Kò sọ nǹkan tó fàjà, because ó sọ ti Prime Boy, ó ní Prime Boy fẹ́, ó ní Prime Boy, ó ní Mohbad ń bínú sí i nítorí pé mọ́tò pé á sọ pé ó pè ní nickname kan ní o, I don't know, mo tẹ̀ ti gbàgbé. Ó sọ tiẹ̀, but at the end of the day, ó ní Prime Boy ò retaliate. Ṣòye yín? Prime Boy ò retaliate, but kí ló lè fa ìjà láàrin lọ́kọ-láya débi tí ìjà yẹn ẹ̀ jà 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 almost three times or four times, tí ẹ máa fi jà jà, tí gbogbo ilé máa fi gbóná, tí everybody máa tí blow máa fly left, right and center? Kí ló lè fà á? Ṣé àtòǹrọ̀ kì í ṣọ́ra ẹ̀? Èmi ò understand o. Then kí ni àwọn èèyàn ń wò? Kí ẹ ṣé wọn lè làjà ní? Agbára mélòó ni Mohbad ní? Agbára mélòó ni Wùmí ní tí ẹ lè là wọ́n pé no, enough is enough? Bó jẹ́ pé ẹ máa di Wùmí mú ni, kẹ́ mú lọ sí yàrá kan, kẹ́ tilẹ̀kùn, kẹ́ mú Mohbad, kẹ́ dì í mú, kẹ́ mú lọ sí yàrá kan. Gbogbo yín lẹ jẹ̀bi láìkù kan. Níbi tó ti lóun tún fẹ́ lọ hòtẹ́ẹ̀lì yẹn, lè bá ti jẹ́ kó máa lọ. Kí lẹ̀ ń pàṣẹ ẹ̀ fún pé kó máa bọ̀ nínú ilé? Why? So that tí òun bá gba hòtẹ́ẹ̀lì lọ, Mohbad máa calm down. Kò sí ni ó máa calm down, kò ní tún sí ànádà ìjà nínú ilé. Èèyàn bá mọ̀ ọwọ́ tó fi ṣèṣe. That is why ọwọ́ tí wọ́n show fún wa yẹn, I was watching one program on YouTube and somebody said that hand doesn't belong to Mohbad. I don't know how far it is true, but to me that hand doesn't look like ọwọ́ tó fi punch mọ́tò. Day one ni mo ti ń sọ, ọwọ́ yẹn ó sustain injury yẹn ní afterwards ni later. Ọwọ́ tó wú bọ̀m̀bọ̀m̀bọ̀ yẹn kò ń ṣe ọwọ́ tó fi punch mọ́tò nìyẹn. Wọ́n ń fi ẹ̀gbẹ́ ọwọ́ punch mọ́tò, kò possible. Wọ́n ń fọwọ́ punch mọ́tò, wọ́n ń fi arm rather. Èèyàn máa ń fi ẹ̀ṣẹ́ punch ní téèyàn bá fẹ́ ja boxing. Ṣé elbow lèèyàn fi ń ja boxing ni? I have to be honest with you. Kò ṣe pé bẹ́ẹ̀ èèyàn fẹ́ condemn anything, you have to speak the truth. Sister Olúwafúnmiláyè sílẹ̀ Ṣẹ́wùmí, blessed and beautiful, my beautiful Yèyé Oge. Ọmọ kan ṣoṣo bíi 1 billion. Yèyé Cubana of London, God bless you, sister mi. No, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. Ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń ja ẹ̀ṣẹ́. Tó bá jẹ́ pé èmi ò sọ pé kò fọwọ́ punch o, I'm not disputing that. Téèyàn bá fẹ́ fọwọ́ punch, ṣé ìgúnpá báyìí ni a ti fi punch ni? Ṣé side bíi la fi punch? Side bí báyìí ló wú, side bíi ló wú rẹpẹtẹ. Ṣé side ibẹ̀ yẹn ló fi punch ni? It doesn't make sense to me. That means there was another fight tó ti sustain the second injury, or kó má ṣe ọwọ́ ẹ̀ náà ṣò. To my own understanding, èmi gẹ́gẹ́ bí Yèyé Oge tó glamorous, tí ẹ̀ bá fẹ́ fi ẹ̀ṣẹ́ gbá gbáyàn, ó fẹ́ punch ọ̀rẹ́ ẹ̀ ni, wọ́n ló fẹ́ punch Prime Boy, kò ń ṣe bíi ló máa lò, ó máa ṣu ẹ̀ṣẹ́, ó máa ṣu ẹ̀ṣẹ́ yẹn ni, á dẹ̀ blow ẹ̀. Prime Boy dẹ̀ miss ẹ̀.
Ó dẹ̀ tọwọ́ bọnú glass. Ó yí Ọlọ́run. Ikú Mohbad. Sister Victoria Badejo, no yeye o, you don't use elbow to punch. God bless you. Ṣé èèyàn máa ń fi elbow punch ní? Mi tí ì gbọ́ rí nílé ayé mi. Láti even àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ nursery school, tí wọ́n bá fẹ́ jà, wọ́n ń fi elbow jà. Elbow, mi tí ì gbọ́ rí. Ọwọ́ tó ṣò fún wa yẹn, elbow ni. Àdàróṣà ò ṣe dáadáa. Dàróṣà ò lè rò ó pé, ah, ọmọ ẹ̀gbọ́n mi, ẹ̀jẹ̀ kan náà ló ń flow ní lára, ẹ̀jẹ̀ tó ń flow lára Mohbad, irú ẹ̀ náà flow lára ẹ̀, because ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ni ẹ́. O ò lè rò ó, gbogbo yín ẹ̀ lè sọ̀tọ̀. Àìlè sọ̀tọ̀ yín ló ń bí èmi nínú. What is so hard for you to say the truth and nothing but the truth? Even Wùmí pa ṣẹ́gẹ̀ irọ́. Coroner inquest tó lọ, tó ti lọ ṣàlàyé, kò ever sọ pé òun àti Mohbad, pé wọ́n ja ìjà tó tough bẹ́yẹn, pé òun láti bọ́lẹ̀. You were not honest. Òun ló jẹ́ káwọn èèyàn máa feel pé, ah, àbó òun ló pọkọ ẹ̀ ni. Òun fún àwọn èèyàn ní ọ̀rọ̀ sọ. O ò sọ ní coroner inquest tó lọ yẹn, o ò sọ pé, à, èmi àti Mohbad jà bí ẹ̀ẹ̀mẹ́ta lọ́jọ́ yẹn, pé o bọ́lẹ̀, pé o gbé ọmọ ẹ sílẹ̀. Spending ló lọ he ọmọ yẹn. Ọmọ yẹn ò tí ì lè dúró nígbà yẹn. He was 5 months, kò tí ì lè dúró. O gbé síbì kan nítorí pé o fẹ́ lọ jà. A woman, ìjà ó ká ẹ lára ju ọmọ ẹ lọ. O ò sọ gbogbo yẹn ní coroner inquest. O ò sọ pé mọ́tò míì ló gbé ẹ délé, pé in fact níbi tí ìjà yẹn lè dé, o fẹ́ lọ sùn sótẹ́ẹ̀l. O ò sọ gbogbo bẹ̀ yẹn, o fo gbogbo ẹ̀. Báwo la ṣe fẹ́ rí justice? Ẹ dá mi lóhùn, báwo la ṣe fẹ́ rí justice nígbà tí gbogbo ẹ̀yin tẹ́ wà involved ẹ lè sòótọ́ ọ̀rọ̀? Gbogbo yín, Àdúrà, ọmọ bàbá, ọmọ ìyá ẹ. Well, ṣe rí Àdúrà, ẹ rí pé mi ò kí ń sábà sọ̀rọ̀ ẹ̀. Tẹ́ bá notice, even ìyá Mohbad, mi ń sábà sọ̀rọ̀ wọn méjèèjì. Mo mọ̀ pé they are under influence. They are under influence. They all know what happened, obviously. Ṣèbójú wọn ni wọ́n bá gbé mọ́tò mẹ́ta, wọ́n ní mọ́tò mẹ́ta sí mẹ́rin náà gbé. Wọ́n mọ tó ń ṣẹlẹ̀, wọ́n jọ ń lọ ni, wọ́n tẹ géètì ara wọn ní bumper to bumper. They were in a convoy. Convoy ó mì pé tẹ̀lé ń tẹ̀lé, tẹ̀lé ń tẹ̀lé. Kò ṣe pé wíwá Mohbad mọ́tò tó yẹ ti lọ tí àwọn tó kù wá ń bọ̀. Then none of you mentioned Spending. Wumi, you never mentioned that Spending was in the same car with you. You never did. Darosha, wọ́n wá ẹ. Ó yẹ kó lọ gbé label wanted sí orí Darosha níbi tá a bá dé. Wanted, Darosha is wanted. Ohun tó bá lè mú yín kẹ́ gbé sórí Prime Boy, ó yẹ kẹ́ gbé sí orí Darosha. Sister Pretty Party, something, èmi ò mọ nǹkan tó kọ̀ sí ìjà. Àwọn èèyàn insinuate ni. Ó dìgbà tí wọ́n bá sọ̀rọ̀, ó dìgbà tí wọ́n bá sọ̀rọ̀ ní court. Wọ́n àwọn lọ́yà sí wà ń bẹ̀ rẹpẹtẹ tí wọ́n máa béèrè pé kí ló fà. Ṣé ó máa sọ pé òun sùn ni? Wọn bí Spendi kú kó sọ pé òun ò gbọ́ dáadáa ohun tó kàn sí ìjà. Ó look like kò ẹ̀wọ̀n straight nìyẹn. Tó bá sọ ó look like, it seems as if, I thought, it looks like, kò sí look like kankan o. Yeye Oge, so glamorous too. Our beautiful admin, welcome on board. Sister Henrietta Basuno, how are you? Ṣàlàáfíà lẹ wà. Kò sí look like. Tó bá sọ it sounds as if, I think, even spending, kò sí wàhálà. Jẹ́ kó di second sitting, ibẹ̀ ló ti máa sọ gbogbo ẹ̀. Ìfà ò ní choice because wọ́n máa bí ẹ́, wọ́n máa bí ẹ́ ní question. Ṣẹ́rí Prime Boy, mo ṣì Prime Boy ní ìgboyà. Mi ì dẹ̀ lè blame Prime, mi ì lè blame Spending pé kò ní ìgboyà. Òun náà máa sọ̀rọ̀. Pressure ti wà. Ṣé ẹ mọ̀ kan tó ń pè ní pressure? Even Àdúrà, Pressure ti wà fún Àdúrà. That is why ní kò ṣe lè sọ̀rọ̀. Kì í ṣe pé Àdúrà kò fẹ́ sọ̀rọ̀, Àdúrà fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n pressure ti wà. Ìyá ẹ̀ sọ ọ́ lọ́jọ́ sí, ó ní nígbà tán kúrò ní coroner inquest, ó ló sọ pé tí Liam bá dàgbà, ó máa máa bẹ́ orí wọn ní. Ọládé Ọlátẹ́jú, kí ló fẹ́ fa gbogbo òṣì yẹn? Let me block you, please. Block. Pressure ti wà, pressure ti ṣe kí ni, ó ti wà. Mi ì lè tàn yín, pressure ti wà. So kì í ṣe inú dídùn ẹ̀ láti má sọ̀rọ̀, kì í ṣe inú dídùn ẹ̀. Tí ẹ bá wo countenance ẹ̀, àwọn tó lọ coroner inquest yẹn, wọ́n ní inú ẹ̀ ò dùn. Ah, ah, ẹ fi pé ó form láti máa sunkún ni? No, kò form, kò form láti máa sunkún, kò form ẹ̀. Wọ́n ní ìyá ẹ̀, ẹ mọ gbọ́ sétí mi náà, ìyá ẹ̀ ní, ó ní Àdúrà olùṣe ló sunkún nínú mọ́tò nígbà tán kúrò ní coroner inquest. Ó ń sunkún pé, ah, pẹ̀lú gbogbo nǹkan tí ẹ lọ ń sọ yìí, tí Liam bá dàgbà, ó máa máa gé orí yín ní níkọ̀ọ̀kan, nítorí pé kì í ṣe ohun tó ń ṣẹlẹ̀ ni ẹ lọ sọ. Ọ̀rọ̀ yẹn ó loud. Ọ̀rọ̀ tí Àdúrà sọ, mo gbọ́ interview ìyá ẹ̀, ìyá ẹ̀ ló sọ. Ó ní Àdúrà sọ pé Liam máa máa gé orí gbogbo wọn ní níkọ̀ọ̀kan, nítorí pé kì í ṣe ohun tó ṣẹlẹ̀ ni wọ́n lọ narrate ní court. Kìíní yẹn dùn, guilty conscience, ó ń feel ẹ̀ pé, ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tá a lè sòótọ́ once and for all? Kò lè sòótọ́, ó dẹ̀ ń dùn. Kò lè sòótọ́, ó dẹ̀ ń ṣe kí ni, ó ń dùn, ó wà bothered pé no, ah, Jesus. Because mo jókòó ní àná, mo wo a lot of videos tí gbogbo wọn wà. Even ní ọ̀sán yìí, mo sì wo fídíò kan tí Darosha àti Mohbad tí wọ́n ti jọ ń kọrin. Sister Monyina ó ní, but Àdúrà didn't help either. He couldn't help, he couldn't help. Kò lè help jù yẹn lọ, kò lè help. Ẹ mọ̀ bẹ́ẹ̀, wọ́n threaten ayé ẹ̀. Kò lè help jù yẹn lọ, kò lè help jù yẹn lọ. Ẹ mọ àwọn Yorùbá máa ń sọ pé ọwọ́ èèyàn kákò. Ẹ ṣí ẹ ṣó yìí, ẹ bá mi share please. Àwọn tèmi kan nìkan náà share, ẹ̀yin tó kù ẹ share. Ẹ̀yin tẹ́ new, ẹ̀yin ikú àtijọ́ ṣe dáadáa ni, ẹ bá wa share, ẹ jọ share the.